Àwa ṣe blockbuster, Tóyìn Titan ṣe feel alright. Go down the tattoo spark thunder bí love shine shine with camcorder.
Yeah, ajáde September ó loud, gbéra dé cinema ó bad, Ghost and the Tattoo ni mílẹ̀ títí bí hurricane kò dáa.
Ogologo yàtọ̀ sógo máa yà ó, talent pọ̀ bẹ́ni tó gba wáyà. Tóyìn, you bad, ọ̀pọ̀lọpọ̀ òṣèré pọ̀ wà láẹ̀rín yẹn pọ̀, mi ò ló fìlà, no cap.
Anticipate ẹ má kànáà, movie tó bá tí ò ní rival, ó dẹ̀ máa jáde September. Ah. Ghost and the Town Part 2 out in all cinema September. Yeah. Ah? Tóyìn máa pa mí now, Mercy máa pa mí now, Ini máa pa mí now, Kọ́lá máa pa mí now, Ọdún máa pa mí now, Latif máa pa mí now, Pàtó máa pa mí now, Deyemi máa pa mí now, Destiny máa pa mí, Mama G máa pa mí, Ọ̀tẹ̀ máa pa mí now, Anto máa pa mí now, Rọ́gẹ́dì máa pa mí, Baraka máa pa mí, yeah, Nice máa pa mí now, Osas máa pa mí now, Mohbad máa pa mí now, Ìgbèyú máa pa mí, Anita máa pa mí, Alinuyu máa pa mí, Ìyábọ̀ máa pa mí, Aki máa pa mí, Ríwọ̀rí pikin now. Ah, Ògógó bàbá mi ya, ẹ̀yin lè pa mí tí ń jàre. Yeah, ah, Ghost and the Town. Yàrá yẹ anybody jọ ń forí bẹ́ẹ̀ ní September, ẹ̀ máa sáré. Ọlọ́run, Ọlọ́run ní ìṣeré o. Ọlọ́run Jésù gbọ́, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run gbàgbé September ẹ̀ máa sáré. Gbogbo cinema all over Nigeria ló yá aṣáǹfẹ́ yìí náà ni ẹ wá wò yéé yá. Tóyìn Titans máa pa mí nà gbà é.